Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, tún kì í kò ojúmọ́. Òní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2024 ní tí ń ṣojú àánú, kí àánú kò fi lé wa ṣe bùgbé, kó fi ọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùsùn láṣẹ Elédùmarè. Ẹ̀ ìjáde àti ìwọlé wa lónìí yìí kò ní já sẹ́kún, bójú ọjọ́ sì ṣe ti rí yìí á tù wá lára, kò ní lè kókó mọ́ wa láṣẹ Elédùmarè. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni mọ̀wó wípé ń tà máa fi ń jíra wa láàárọ̀ kùtùkùtù, òun náà ní ká kíra wa ní ìkìtì ilẹ̀ Yorùbá wípé a mọ̀ kú ojúmọ́ o, ìyẹn òjò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń fún yín láwọn ìròyìn tó jáde lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ka gbogbo tó fi kan ẹ̀ka ìròyìn, eré ìdárayá, ibẹ̀ náà ni a ti máa ń kó wá fún yín. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí yìí lẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mí màjọ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sinmi ẹ̀tún jẹ́ àjọ wọ́n nǹkan fìdílé kájọ jẹ́ ìgbádùn ètò ti òwúrọ̀ níyìí láàárọ̀ níyìí. Ṣáájú bẹ́ẹ̀, kó tó di pa lọ sórí pápá láti gbọ́ròyìn eré ìdárayá láàárọ̀ ní, ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó tó súyọ nínú ìròyìn tí a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ níyìí. Ẹ wo, ní ìpínlẹ̀ Plateau, wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí o. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn òní pẹ́bẹ, ìkejì pẹ́bẹ, ìkẹta pẹ́bẹ, pẹ̀bẹ pẹ́bẹ. Òun náà ni ọ̀rọ̀ ìpínlẹ̀ Plateau ló tún fẹ́ dà báyìí. Wọ́n ti gbẹ̀mí lẹ́nu ó kéré tán àwọn 40 èèyàn báyìí ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà, tí wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ní àwọn àgbègbè kan ní ìpínlẹ̀ Plateau. Ìwé ìròyìn Vanguard ni ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ o lórí ọ̀rọ̀ elépo pẹtiró dé. Nǹkan mà tún ti ń ṣẹ́rú gbóbọ̀ o. Àwọn alágbàtà epo pẹtiró ni wọ́n ń sọ bẹ́ẹ̀ báyìí látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ ní àwọn ibùdó ibi tí wọ́n ti ń lọ kó epo rọ̀bì. Nínú ìwé ìròyìn The Nation, wọ́n ti sọ jáde báyìí o wípé àìtí ìjẹ̀ kan tánlẹ̀, olú ilé ìfowópamọ́ CBN àwọn náà tún gbé kan sórí tábìlì. Ó mà ṣeé ṣe kó jẹ́ wípé ìpinnu tí CBN tí wọ́n ṣe lánàá kó dá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kí ni ìpinnu ọ̀hún? Kí ni nǹkan tó lè dá sílẹ̀? Ẹ gbọ́ nínú ìròyìn. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, lórí ìròyìn tó gbé jáde wípé ó mà ṣeé ṣe o kí wọ́n fi ọgbọ́n ọgbọ́n kí wọ́n fi tan àti ìyẹn Peter Obi, kí wọ́n fi tàn wọnú ẹgbẹ́ òṣèlú PDP nítorí tíkẹ́ẹ̀tì. Ó ṣeé ṣe kí Peter Obi kó ju Labour Party kó jù sílẹ̀, kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, àwọn àjọ kan, àjọ lápá wá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé ìpinnu burúkú, gbogbo àwọn ìpinnu ńláńláńlá báyìí eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe, òun náà ló sọ orílẹ̀‐èdè Nàìjíríà ló sọ síbi tá a wà yìí o. Ìwé ìròyìn Vanguard lẹ́ o ti gbọ́ ní àárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, wọ́n ti sọ wípé ó lé ní mílíọ̀nù 5 àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé kí wọ́n máa fi owó tí ò ṣe tó faná wọlé, kó máa fi faná sẹ́nu, ìyẹn kó máa fa sìgá, kó máa fa gbó, kó máa fa tòbákò, ló jẹ́ pé ó ti di bárakú mọ́ wọn lára, ó ti yígbì mọ́ wọn lára báyìí. Wọn lè ṣe kí wọ́n máa fa èéfì yìí sí imú wọn. Bákan náà, nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Kashim Shettima ó mà ti gbà wá lámọ̀ràn. Ó ti sọ pé gbà fún múrí, gbà fún gbàdá, pé báwa náà ṣe báwọn ṣe ń ṣe tiwọn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwa náà ní ipa tiwa láti mọ̀ kó ipa wo ni Shettima sọ pé a máa kó fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àgbọ̀ ẹ kú palẹ̀mọ́ o, ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ fásitì. Àwọn ASUU ni wọ́n ti ń dúnkokò mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà báyìí pé àwọn ṣetán o láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì bí wọ́n bá kọ̀ láti fún wọn ní owó oṣù. Owó oṣù wo lọ́tún jẹ wọ́n? Wọ́n ti ní sí pé kò sówó, kò síṣẹ́, òun náà ni àwọn fi àsìkò yìí làwọn fi ṣe. Ẹ wo ìròyìn tá a máa náfààní láti mú àfòyín láàárọ̀ òní náà ní ẹja nìṣó lórí pápá kalọ̀ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, ọdẹ òdùbí àjíríbí níbikíbi ìjọba tí láǹfààní láti gbọ́ wa lásìkò tiwa lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Òjò ti ṣe bẹ́ẹ̀, ó ti dálẹ̀, òjò ìtura la jẹ́ fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣọba mi aláwùrábí àbáwá lára mu. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá a pọ̀ ní láti orí pápá BGI TV níbi láti máa gbé yín tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Tànà oníjọ tèmi, tèmi oníjọ tànà. Ọdún ní mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ bí a ti máa ń ṣe ẹ̀ ń pé ẹsẹ̀ kùkú grassroots láti máa ń dúràbà yìí lọ sí ilẹ̀ òkèrè. Iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ yìí, ẹ ti sọ pé òjò ti rọ̀ àbí ẹ ṣeré ìdárayá kẹfì gbọ́ òtútù nù, kẹ́ dúpẹ́ lọ́wọ́ mi tó bá ti tó àsìkò. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Finidi George. Ó máa sọ̀rọ̀ kan, ó fi ọ̀rọ̀ kan léde lánàá wípé òun kábàámọ̀ nǹkan kan nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òun. Kí ló mẹ́nubà gangan? Ó sọ di mímọ̀ pé òun ò kábàámọ̀ bí òun ò ṣe tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nígbà tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ń pé ohun tóun kábàámọ̀ ni wípé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax sílẹ̀. Ó tún wá sọ di mímọ̀ sí iwájú ní pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà fẹ́ wáyé, òun ti gbà wípé òun yóò lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ṣùgbọ́n òun padà lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis, ìyẹn lórílẹ̀‐èdè Spain. Ó nítorí pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tẹ̀ ń wò ní ìsinyìí wọ́n yàtọ̀ sí ti ìgbà náà nígbà tí òun fẹ́ lọ darapọ̀ mọ́ wọn. Ìdá owó ó dá wọn lásìkò yẹn, òun ni kò jẹ́ kí gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ríra òun lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà kó wá sí ìmúṣẹ. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, Real Betis tí òun ṣojú fún, òun kò lè gbàgbé wọn torí pé wọ́n ti mú ìdàgbàsókè bá òun lọ́nà kan tàbí lọ́nà ìkejì. Finidi George, akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, òun ló sọ eléyìí di mímọ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ti máa wáyé lénìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet ti orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Togo. Ẹ má gbàgbé pé ajáwé olúborí nígbà tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù tá a kojú gbẹ̀yìn níbi ìdíje WAFU B Under 17 Championship èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana, níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí. Wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́nìí tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Golden Eaglet, yóò máa kojú orílẹ̀‐èdè Togo. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ralph Adams, ló ti sọ di mímọ̀ pé ní gbogbo ọ̀nà làwọn yóò gbà láti pé àwọn jáwé olúborí. Bó tilẹ̀ jẹ́ pé táwọn bá ti gbá àmì ayò òdo-òdo ìyẹn náà tó, ṣùgbọ́n àwọn kò ní bá ìyẹn lọ, àwọn fẹ́ bá àṣeyọrí lọ níbi tí àwọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Togo lénìí láti pèrègede dáadáa sí ìpele semi-final níbi ìdíje WAFU B Under 17 Championship èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana. Ó sọ di mímọ̀ sí iwájú pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet látàrí pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn ti gbá.
Sẹ́yìn ó ṣe bẹ́ẹ̀, ó le koko bí ojú ẹja, kò sí ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá ọwọ́ ẹ̀rọ dé, ṣùgbọ́n àwọn gbìyànjú láti rí pé àwọn rí nǹkan mú bọ̀ níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí àwọn ti gbá sẹ́yìn. Bákan náà ló wá sọ di mímọ̀ pé lẹ́nìí àwọn yóò dáàbò bo ilé àwọn, àwọn yóò defense, àwọn yóò tún ṣe ìkọlù, àwọn yóò attack láti rí pé àwọn gbá góòlù wọlé nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn tí ń ṣe iṣẹ́ takuntakun ní bùbá ìgbáradì láti rí pé èní àwọn ó so èso rere fún àwọn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Aago 5 ìrọ̀lẹ́ ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé fún gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní, tẹ́ bá fẹ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun ní ilẹ̀ òkèrè. Ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá kan máa wáyé lálẹ́ òní, alágbára púpọ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ kojú ara wọn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì, Adébọ́lá Lookman àti Victor Boniface tó fi mọ́ Nathan Tella, ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀, ni wọn yóò máa pa wípé àwọn wá láti orílẹ̀-èdè kan náà tí wọn yóò sì máa kojú ara wọn lórí pápá. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ni yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, nígbà tí Victor Boniface àti Nathan Tella ni wọn yóò máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje UEFA Europa League tí yóò máa wáyé lálẹ́ òní. Adémọ́lá Lookman ló ti jẹ́ ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Atalanta, ní sáà tí a wà yìí. Eléyìí ló sì fi ń wòye wípé ẹ wò ó, kí Ọlọ́run dé gbogbo ìgbìyànjú òun ní sáà yìí ládé tí òun bá lè gba ife ẹ̀yẹ Europa League ní alẹ́ òní. Bákan náà, Victor Boniface àti Tella, àwọn náà ti gbé ohun ẹ̀bẹ̀ àdúrà sókè ní pé unbeaten tí àwọn ti ń bá bọ̀ láti ìbẹ̀rẹ̀ sáà yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, kí Ọlọ́run bá wọn ṣe délẹ̀, kí àwọn fi ọba lé lálẹ́ òní. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni ẹ máa rí wò ní alẹ́ òní nígbà tí àwọn méjèèjì yóò máa kojú ara wọn. Ẹ má dẹ̀ gbàgbé, Bayer Leverkusen wọ́n sì ń bá unbeaten bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 51, 51 games ni wọn kò tí ì ṣe kí ni wọn ti pàdánù níbẹ̀ rárá. Èyí ló jẹ́ kí wọ́n tún gbé wọ ìpele àṣekágbá ní alẹ́ òní tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ti ikọ̀ ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Lookman. Xabi Alonso ló ti gba ife ẹ̀yẹ German Bundesliga pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Kódà wọ́n á tún máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a wà yìí. Ẹ jẹ́ ká wò ó bó bá ṣe rí ní alẹ́ òní. Ó dá, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ń sọ di mímọ̀, wọ́n ti ń jẹ́ lẹ́nu wípé Anthony Joshua ni ó ṣeéṣe kó lọ bá Tyson Fury jà ní ọdún tí a wà yìí o, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, Eddie Hearn, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn. Ẹ má gbàgbé wípé Tyson Fury òun ló sì ń ṣe bẹ́ẹ̀, ló sì ń padà bọ̀ sí ipò látàrí ìyà tó jẹ lópin ọ̀sẹ̀, èyí tí ó jẹ lọ́wọ́ ẹni tí ó jẹ́ abẹ́ṣẹ́kù bí òjò Alexander Usyk. Eléyìí ló fi pàdánù àǹfààní láti jẹ́ ọ̀kan gbòógì lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ibi tí ọ̀rọ̀ tí wọ́n ń lọ báyìí ni wọ́n sì ń sọ lọ́pàá kan wípé Tyson Fury ó sọ pé ó ṣeéṣe kí ìjà náà kí ó tún wáyé lẹ́ẹ̀kan sí nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí, ṣùgbọ́n wọn kò tí ì rí yẹn sọ délẹ̀ kí wọ́n tó tún gbé ti Anthony Joshua wọ̀ wípé ó ṣeéṣe o kí Anthony Joshua máa lọ kojú Tyson Fury, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àwọn ìròyìn kan tó ń jà rìnrìn lásìkò yìí. Ẹni tí ń ṣe Eddie Hearn, ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, ló sọ gbogbo eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn. Ẹ wò ó ní ẹ wò ó bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, òun ní lọ́kàn wípé tí ara Fury bá ti ṣe bẹ́ẹ̀, tó bá ti balẹ̀ dáadáa, àwọn yóò máa gbèrò bí Anthony Joshua ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe máa kojú Tyson Fury. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Yorùbá bọ̀ wọ́n níbi tá a roko tì sí láti tẹ̀síwájú. Eléyìí ló dífá fún ìròyìn kan tí ó ní ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn lawn tennis, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun ìbànújẹ́ ló jẹ́ fún Andy Murray wípé kò ní láǹfààní láti kojú akẹgbẹ́ rẹ̀, ìyẹn Novak Djokovic, ní ọgbà mìíràn níbi ìdíje Geneva Open èyí tó ń lọ lọ́wọ́, látàrí bí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yannick Afam bí ó ṣe nà án pẹ̀lú àmì ayò 7-5, 4-1 ni ó fi na Andy Murray láti lè kúrò níbi ìdíje náà ní ọjọ́ Ìṣẹ́gun àná. Níbi tí ọ̀rọ̀ wa dé dò yìí, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìjákulẹ̀ Andy Murray yìí ló wáyé lẹ́yìn tó ṣẹ̀ padà dé láti ibi ìrìn àjò ìfarapa èyí tí ó ní níbi orúnkún rẹ̀. Níbi tọ́rọ̀ wa dé dúró báyìí, wọ́n ní bó ṣe Dé báyìí tó kojú ẹni yìí ló fi bá ìyà pàdé lọ́wọ́ ẹni yìí. Àǹfààní láti jẹ́ kí ìfigagbága láàárín òun àti Novak Djokovic kó wáyé ni kò ní sí àǹfààní irú rẹ̀ mọ́ fún Andy Murray. Ìyẹn jẹ́ lágbo ti àwọn ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ó yá, ẹ jẹ́ kí a sọ di mímọ̀, mi ní pẹ́ lórí ẹ̀, nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá tí yóò máa wáyé lálẹ́ òní náà ni o, láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen àti Atalanta. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ló ti sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́, òun sì ní ìrètí wípé ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní ni àwọn yóò rí ọwọ́ mú, látàrí pé àwọn ti ní ìmọ̀ àti òye nípa ṣíṣe àṣeyọrí èyí tí àwọn ti ń bá bọ̀ níbi ọ̀pọ̀ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí àwọn ti ń gbá sẹ́yìn níbi ìdíje German Bundesliga àti onírúurú èyí tí àwọn ti gbá níbi ìdíje Europa League. Ẹ má gbàgbé ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa gbìnàyà ní alẹ́ òní gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Xabi Alonso, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, tí wọ́n bá ní ó máa ṣẹlẹ̀ lásìkò mi, màá jiyàn rẹ̀, torí pé ọ̀dọ́mọdé sì ni mí lágbo àwọn akọ́nimọ̀ọ́gbá, ṣùgbọ́n àwọn ìrírí tí mo ti ní lẹ́nu ọjọ́ péréte yìí ni ó ń ṣe ìrànlọ́wọ́ fún mi. Òun náà látún gbé lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ohun tó wà lọ́kàn wa, tó wà lórí wa ni pé àwa náà fẹ́ lọ gba ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ ká wò ó bó bá ṣe rí ní ti ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá alẹ́ òní láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti Bayer Leverkusen. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ náà kàn. Ẹ wò ó, ìròyìn kan jáde lánàá wípé ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ọmọ orílẹ̀-èdè Germany, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Toni Kroos, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ di mímọ̀ pé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìpele ti orílẹ̀-èdè rẹ̀ àti ti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Germany, ìyẹn Miroslav Klose, ló ti wá ṣe àpèjúwe Toni Kroos gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aláṣeyọrí agbábọ́ọ̀lù èyí tí òun lè tọ́ka sí. Toni Kroos yìí ló kéde gbogbo ohun ìrìn àjò rẹ̀ wípé yóò máa wá sí ìdánudúró, yóò máa wá sí òpin lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tí òun bá ṣetán pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìpele àṣekágbá final ti UEFA Champions League tí wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹ wò ó, ọ̀pọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ní Toni Kroos ló ti ṣe bẹ́ẹ̀, ló ti kópa níbẹ̀ níbi tó ti gba ife ẹ̀yẹ Champions League mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìdíje German Bundesliga ó gbà kó tó kúrò níbẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó gba La Liga nígbà tó débẹ̀, ó gba World Club Cup, ó gbà á, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì gba àwọn oríṣiríṣi àmì ẹ̀yẹ lọ́pọ̀. Eléyìí ló jẹ́ kí wọ́n máa tọ́ka sí pé aláṣeyọrí ni agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ bí ó ṣe máa rí fún agbábọ́ọ̀lù yìí lẹ́yìn tó bá fi àdàgbà ètò rọ̀ fún wọn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ kàn. Ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe pínyà pẹ̀lú Mauricio Pochettino láàárín ọjọ́ mélòó, láàárín ọdún kan àti ààbọ̀ tó gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ẹ wò, ìròyìn ti délẹ̀ báyìí. Wọ́n ní Mauricio Pochettino, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ni wọ́n ti sọ pé kó máa lọ láyọ̀ àti àlàáfíà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí ló jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea máa fi ọ̀rọ̀ ìdágbére farewell ni wọ́n máa fi ránṣẹ́ sí Mauricio Pochettino. Ẹni tó kọ́kọ́ fi ọ̀rọ̀ ìdágbére yìí tó kọ́kọ́ fi ránṣẹ́, òun náà ni Cole Palmer. Òun ló fi tiẹ̀ léde lórí ẹ̀rọ ayélujára Instagram, ló sọ pé ẹ wò ó, mo dúpẹ́ fún akọ́nimọ̀ọ́gbá yìí fún ipa ribiribi tó kó nínú ayé mi, ó mú àlá mi wá sí ìmúṣẹ, ó ṣé, mo dúpẹ́. Noni Madueke, òun náà sọ di mímọ̀, ó ní thank you, ó dúpẹ́ lọ́wọ́ Mauricio Pochettino pẹ̀lú àwòrán èyí tí wọ́n fi ọwọ́ kọ́ra wọn lọ́rùn láti dúpẹ́ fún akọ́nimọ̀ọ́gbá yìí tó fi ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn náà, Marc Cucurella, òun náà sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Mauricio Pochettino gẹ́gẹ́ bí ó ṣe ń lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Mudryk, òun náà dúpẹ́. Gbogbo wọn pátápátá ni wọ́n ṣe bẹ́ẹ̀ bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram, Facebook, Twitter, èyí tí wọ́n ọwọ́ wọn bà láti dágbére fún Mauricio Pochettino.
Ẹni tí ó ń fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ láì tí pé ọdún 2. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Paul Merson, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ló ti wá bu ẹnu àtẹ́lù ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń pé ẹ wò ó, irú ìpinnu tẹ́ ẹ ṣe yìí ó lágbára púpọ̀ o. Bẹ́ẹ̀ ṣe lé Mauricio Pochettino kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ ro ti ọjọ́ iwájú, ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀, ẹ wo ibi tó bá yín dé, ẹ kọ̀ dé lọ́sọ̀kan òru kan ẹni kó máa bá tiẹ̀ lọ. Àṣìṣe ńlá lẹ ṣe yìí o, Ọlọ́run ní jẹ́ kẹ́ kábàámọ̀ rẹ̀ lọ́jọ́ iwájú. Mason Mount yìí òun ló sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí níbi fọ́nrán kan èyí tí ó fi léde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter. Òun bí ẹ kò bá gbàgbé ẹ rí iṣẹ́ takuntakun tí Mauricio Pochettino ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Tottenham Hotspur, tó fi dé pé ó di ẹni tí ń jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ní báyìí wọ́n ti lé lọ ní òfin wọn bu ẹnu àtẹ́lù wọn wípé àṣìṣe ńlá ni wọ́n ṣe o. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala tá a pè ní láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a ti láǹfààní láti máa gbóhùn ara wa wòra wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé o láti máa darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ ní gbá pẹ́nátì wọ̀ tírìn o. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ máa yí kúrò.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó dá mi lójú pé ìjẹ̀gbádùn ń bí ètò Ojúmọ́ Aláyọ̀ bó ṣe ń lọ lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́ tí a ń fún yín ní gbogbo àwọn nǹkan tó sújọ sínú rẹ̀. Ẹ wo bí ìjà tó ṣẹlẹ̀ àti wàhálà tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Ó kéré tán àwọn èèyàn tó lé díẹ̀ ní 40 ènìyàn ní ẹ̀mí ti bọ́ lẹ́nu ẹ̀ tí wọ́n ti gbé kúrò jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà, tó sì jẹ́ pé wọ́n dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé. Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo fi ṣíde láàárọ̀ òní yìí, níbi tí ìròyìn ti ń fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí kan tó jẹ́ àwọn ajínigbé agbanipa ni wọ́n ya lu abúlé kan tí wọ́n pè ní abúlé Zuraki tó wà ní agbègbè Mbansha District níjọba ìbílẹ̀ Wase ní ìpínlẹ̀ Plateau. Wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 7 àṣálẹ́ ní agbègbè Zuraki yìí, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ṣiṣẹ́ òòjọ́ wọn tán, tí wọ́n sì wá fẹ́ forí lélẹ̀ kí wọ́n sì sùn kí wọ́n sinmi Àti máa palẹ̀mọ́ fún iṣẹ́ òòjọ́ wọn ní ọjọ́ kejì. Nígbà tí wọ́n ń palẹ̀mọ́ fún eléyìí, òun náà ni wọ́n sọ pé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n kóra wọn dé lógúnlọ́gbọ̀n, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn ní apá abẹ́yẹn. Ẹni tó jẹ́ alága fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni ní ìjọba ìbílẹ̀ Wẹ́sì ọ̀hún náà, Hamisu Anani, ní àwọn akọ̀ròyìn gbìyànjú àti bá sọ̀rọ̀, ṣùgbọ́n tó já sí pàbó. Ṣùgbọ́n tí wọ́n rí ìkan lára àwọn ọ̀dọ́ ọ̀hún náà tí wọ́n rí bá sọ̀rọ̀, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Aminu Dairu, òun náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ló sọ pé òun kófìrí wípé àwọn agbésùmọ̀mí yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní dé o níbi kan bíi aago 6 ìrọ̀lẹ́. Nígbà tí wọ́n dé ni wọ́n dé lórí orí ọ̀kadà báyìí náà ni wọ́n gbé wọnú abúlé ọ̀hún náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan. Ó ní ẹ wo, ẹja sọ tòótọ́, nígbà tí àwọn èèyàn kó àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀mí ti bọ́ lára wọn, wọ́n ti kó 46, ìyẹn 46 people, òun náà ní ẹ̀mí ló ti bọ́ ní ara rẹ̀ wáyé. Àwọn ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau ọ̀hún náà, Alfred Alambo náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n ń pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo, pàápàá jùlọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn ọmọ ogun, láti lè rí wípé wọ́n rọ́wọ́ tó àwọn agbésùmọ̀mí yìí. Tá ò bá sì gbàgbé, ìlú Jos Plateau òun náà ni ìṣẹ̀lẹ̀ láabi yìí ti máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà. Bí ìjà ò bá ṣẹlẹ̀ lórí ẹ̀sìn, ìjà ṣẹlẹ̀ lápá ti tọ̀dọ̀ wọn agbésùmọ̀mí. Kélédùmarè ó máa ṣàánú wa báyìí. Mi ò tí ì kúrò nínú ìwé ìròyìn Vanguard, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí. Àwọn lámàtú dẹ́ẹ̀dẹ́ o, àwọn alágbàtà epo pẹtiró wọ́n mà tún ti pariwo kan síta o wípé ń abára wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nǹkan mà tún ti ń fẹ́ mọ́ ọ̀kan báyìí o. Bí àwọn tó jẹ́ iléeṣẹ́ epo tó tí wọ́n ní ibùdó epo tí wọ́n pín epo jáde tó jẹ́ ta aládàáni wọn, tí wọ́n ń fowó lé owó orí epo tí wọ́n ń tà fún àwọn alágbàtà epo pẹtiró, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sísọ lójú rẹ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta epo láti inú àgbá tiwọn fáwọn tí wọ́n tún tà láàrin owó tó jẹ́ ₦730 sí ₦750. Òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta. Wọn ní ọ̀pọ̀lọpọ̀ ilé epo òun náà ló ti gbówó lórí sí orí epo pẹtiró wọn, yàtọ̀ sí ilé epo NNPC èyí táwọn ṣe ń tà láàrin owó tó wà ní ₦568 sí ₦610 làwọn sì ń ta. Ó ní ẹ wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó epo tí àwọn ti ń lọ repo tó jẹ́ taládàáni, ó ní pàápàá jùlọ ilé epo Bovas ilé ìta mọ́ ń pa á láriwo, ₦762 làwọn ń ta epo tí wọ́n ò MRS làwọn ń tà ní ₦735. Nígbà tí eléyìí tó tún ti ń wọ́ wá bẹ́ẹ̀, ó ní àfàìmọ̀ ká má tún máa palẹ̀ ogun mọ́ o, bí ìgbà tí Olíkòyí tó ń palẹ̀ ogun mọ́ tó fẹ́ lọ jagun ni o. Oníkàtẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bí ọ̀wọ́n gógó àti bí a ò ṣe rí i rà bó ṣe kásẹ̀ ńlẹ̀ níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn yìí, láti ìgbà tí àjọ NNPCL tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó epo fún àwọn tí wọ́n ń tún un tà fún àwọn tí wọ́n ní ilé epo lórílẹ̀‐èdè yìí. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ibi abárawadé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọ̀rọ̀ elépo wàhálà tó dá sílẹ̀ àìtí ìjẹ́tán lórí tábìlì iléeṣẹ́ àjọ tó ń rí sí olú ilé ìfowópamọ́ ilé wa, èyún CBN, àwọn náà mà tún ti ń gbóúnjẹ míì sórí tábìlì fún wa wípé ká máa jẹ́ lajẹ̀ lébà yìí o, tinú awárí tàǹdì tí ò ní dàjẹ́ síta mọ́ yíkiri tá nílé sùn. Kí ni CBN tún ṣe? Ìwé ìròyìn The Nation ní ẹja jọ mú o. Ẹ wo àwọn tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò tí wọ́n mọ̀ tí fún tẹ̀dọ̀ nípa ti ètò òṣùná àti ọrọ̀ ajé, òun náà lọ́mọ̀ ti sọ lánàá òde òní yìí lórí ìpinnu tuntun tí ìlú olú ilé ìfowópamọ́ ilé wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde o, lórí àwọn owó èlé tuntun tí wọ́n sọ pé àwọn fẹ́ máa gbà, èyí tí yóò wọ ìdá 26.25 26.25% ni wọ́n sọ pé wọ́n fẹ́ gbé owó ọ̀hún náà lọ. Tá ò bá gbàgbé, lánàá òde òní ni wọ́n ṣèpàdé nílùú Àbújá látọwọ́ ìgbìmọ̀ tó ń rí sí ìpinnu lórí owó ìná, ìyẹn Monetary Policy Committee, tó jẹ́ wípé alága ẹni tó jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN, òun náà tún ní alága ìgbìmọ̀ yìí, ni wọ́n máa wá fẹnu kò wípé báyìí kàṣá báyìí káwòdì làwọn máa ṣe o. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ kan tí wọ́n pè ní Center for the Promotion of Private Enterprises, ọ̀gbẹ́ni ọ̀mọ̀wé Muda Yusuf ló ti wá sọ wípé ìpinnu tí CBN tún dálẹ̀ yìí yóò jẹ́ kí àwọn nǹkan kó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn iléeṣẹ́ yóò jẹ́ kí wọ́n gbówó lé àwọn nǹkan, àti wípé bí àwọn kan ṣe ń rà, báwọn èèyàn ṣe ń ra nǹkan lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà á já wálẹ̀, ó tún lè fa orílẹ̀‐èdè Nàìjíríà, ó lè fà wá sẹ́yìn àti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà. Tún ti pariwo kàńdóso, ìpinnu tí o tún ṣe yìí, ìpinnu eléyìí mà tún nágbára pọ̀ o, ìtò wà ńlẹ̀ àìjẹ́tán òtún ti gbé míì wá sórí tábìlì. Ìwé ìròyìn The Nation ò ní kẹ̀mú kí àjọ ka ìyẹn náà ń bàbá ti gbé yẹn lẹ̀. Ẹ̀já jọ wọnú ìwé ìròyìn Daily Trust, ẹ̀ka ètò òṣèlú. Ẹ mọ̀ wípé bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ olóṣèlú, oríyàlé kọ̀yàwó sílẹ̀, oríyàwó kọ̀yálé sílẹ̀, òun náà ni ọ̀rọ̀ olóṣèlú bá dé o. Oríṣiríṣi omi ni wọ́n fi gbin òṣèlú tó fi wú jìgbìnì jìgbìnì. Ẹni tó jẹ́ adarí àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àwọn ikọ̀ tí ń ṣe ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú Labour Party fún ẹni tó ń díje dupò sípò ààrẹ, eyín Akin Ọ̀ṣuntókun, ló mà ti sọ wípé nǹkan kan ló lè mú ọ̀gbẹ́ni Peter Obi ó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Kí ló lè mú? Wọ́n mà sọ wípé ohun tó lè mú padà sínú rẹ̀ òun náà ni tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá fún ní ìwé máa bọ̀ wá díje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Tá ò bá gbàgbé, ọ̀gbẹ́ni Peter Obi ló jẹ́ ẹni tó díje dupò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Tá ò bá sì gbàgbé pé ó ti ń fẹ́ máa dàbẹ́ ní pé sọ̀rọ̀ báyé pọ̀ tí ń wáyé láàrin òun àti Àtíkù Abubakar tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ̀ wá gbóhùn tí Àtíkù Abubakar tó máa sọ ò ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ọdún 2027 ètò ìdìbò tí yóò máa wáyé ní Àtíkù Abubakar ló mà ti ń sọ wípé bí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n bá pinnu lọ́kàn wọn wípé ẹni táwọn fẹ́ jẹ́ kó wá díje dupò ni àwọn fẹ́ kó wá láti apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, tọ́ bàbá mú Peter Obi, wípé òun yóò ṣe agbátẹrù rẹ̀, òun yóò tì í lẹ́yìn bó ti tọ́ àti bó ti yẹ. Ó wá rán wa létí o, ó ní lọ́dún 2023 òun náà ni ẹgbẹ́ òṣèlú PDP wọ́n sọ wípé àtàpá àbìkan làwọn fẹ́ ti mú ẹni tí yóò díje dupò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n kò sọ pé ẹni tó bá wá hùn kó wá gba fọ́ọ̀mù ní lòun sì lọ gba fọ́ọ̀mù ń tòun. Ṣùgbọ́n nísìnyìí tí wọ́n bá ti lè sọ wípé ẹni báyìí, àsìkò báyìí, ìgbà báyìí, ẹkùn bí báyìí làwọn ti fẹ́, wípé òun ṣetán o láti ṣe agbátẹrù fún Peter Obi tí wọ́n bá sì mú Peter Obi. Èyí náà ni ọ̀rọ̀ tó ń jáde wípé ó ṣeé ṣe o kí Peter Obi kó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ṣáàsì gbàgbé lọ́dún 2019, Àtíkù ló díje dupò sí ipò ààrẹ, Peter Obi ló díje dupò sí igbákejì rẹ̀. Ńgbọ́dọ̀ ọdún 2023 lóníkàlùkù wọn ni wọ́n kó yan wọn lọ́tọ̀ọ̀tọ̀, tóníkàlùkù tó lọ báyà rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, lójoojúmọ́ báyìí làwọn tó jẹ́ àgbààgbà lápá àríwá ilẹ̀ wa, ìyún àwọn àríwá, ni wọ́n ti ń bẹnu àtẹ́lu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwa Yorùbá sì rí àsìkáwọ́ ìgbénú tá a sì ń wò tá a ń wò ṣe yẹ ọmọ ẹni ọ̀sán àníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíràn náà la fi ọ̀rọ̀ náà ṣe. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Arewa Consultative Forum, òun náà ni tí wọ́n jẹ́ agbẹnusọ bíi asọ̀rọ̀ fún àwọn apá Àríwá, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ìpinnu tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń pinnu rẹ̀ Tó kàn ń gbé ìgbésẹ̀ rẹ̀ láì tiẹ̀ wo àkóbá ńláńlá tó lè ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló sọ orílẹ̀-èdè Nàìjíríà síbi tá a wà tó jẹ́ pé àtijẹ àtimu ó ti wá di ìrọ̀rùn, ká má sọ nǹkan mi, ó di nira ó jàre. Yorùbá ní máa ń tàn wá, ẹja tètè sọ ká tójú oníka mẹ́sàn-án kàkọ́ lè mọ̀ wípé ìka rẹ̀ kò pé rárá rárá. Òun náà ni àwọn ẹgbẹ́ Arewa Consultative Forum ni wọ́n sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, òun gangan gangan báyìí ló wà nídìí ohun tó ń ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà. Kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbà báyìí, òun náà ni ó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpinnu tó ṣe wípé ìpinnu yìí kọ̀rọ̀ kó mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà, ìfàsẹ́yìn báyìí náà ní mú bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ìpàdé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ yìí náà ni wọ́n ti ń ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun àná, níbi tí wọ́n ti ṣe ìpàdé ọ̀hún náà nílùú Kaduna. Níbẹ̀ ni wọ́n ti ń sọ pé nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pinnu wípé wọ́n fẹ́ yọ owó ìnáwó orí epo pẹtrol, wípé àtìgbà yìí gangan ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣokùnfà wàhálà àti ìlà ìlò tó ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òun náà, Ọ̀jọ̀gbọ́n Tukur Muhammed Baba, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní ẹ ti kábàámọ̀ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ló ti ń sọ wípé ń tó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń forí là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, ó kọjá sísọ. Ẹ wá gbọ́ o, àjọ kan náà tún rèé tí wọ́n pè ní Corporate Accountability and Public Participation Africa, ìyún àwọn àjọ tí wọ́n máa ń wo ìwà àti ìṣe àti bí a ti ń ṣe sí lórí àwọn kankan nílẹ̀ adúláwọ̀, ni wọ́n ti kéde rẹ̀ tí wọ́n sì ti ṣèwádìí, tí ìwádìí ti fi hàn wípé àwọn tó jẹ́ wípé ó ti di bárakú mọ́ wọn lára, òun náà ni wípé àwọn tí wọ́n mu sìgá, ó ti di bárakú mọ́ wọn lára o, ó ti di yígbì. Àwọn ọ̀dọ́ tí wọ́n tó 5 mílíọ̀nù, 5 million youth ló jẹ́ wípé kí wọ́n máa mu sìgá báyìí, ó ti di bárakú mọ́ wọn lára. Ọ̀rọ̀ yìí náà ló máa ń jẹyọ jáde ò ní ìpínlẹ̀ Enugu, níbi tí wọ́n ti ń ṣe ìjókòó, tí wọ́n ti ń ṣe ìpàdé àpínlọ̀sọ. Níbi ìjókòó ọ̀hún náà ni wọ́n sọ pé àkọsílẹ̀ ti fi hàn pé lágbàáyé, àwọn èèyàn tí mímu sìgá tó ti pa, tó ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ ni wọ́n wọ 80 mílíọ̀nù, 80 million people, òun náà ni ó ti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Tó sì sọ wípé wọ́n tún wá sọ pé o àkọọ́lẹ̀ fi wọ́n kálọ̀ wọ́n ṣàánú wọn wípé bí àwọn èèyàn ṣe kú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìdá 85, 75% àwọn èèyàn tí ń kú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ló jẹ́ wípé sìgá ní ń pa wọ́n. Tọ́ èèyàn ló jáde bẹ́ẹ̀ o. Ẹni tí ó ń ṣojú àjọ òun náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwafẹ́mi, òun náà ló ti bẹ̀rẹ̀ ní tẹpẹrẹ mọ́, tó sì ń tẹnu mọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera wa láti lè yàgò fún irúfẹ́ àwọn nǹkan báyìí, nítorí pé ìmọ̀ ń ṣekú pa ni ní kíákíá, àti wípé ká ti lè máa dáàbò bo àwọn ọmọ kéékèèké tí wọ́n wà ní àyíká wa láti máa lè fa irú èéfín bẹ́ẹ̀ símú. Àkọọ́lẹ̀ fi wọn o, àwọn ọ̀dọ́ tí wọ́n tó mílíọ̀nù 5 ló jẹ́ pé wọ́n ò lè ṣàì má mu sìgá lójúmọ́ kan. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó sọ̀rọ̀ ilẹ̀ ẹ̀kún lánàá òde òní yìí. Ìwé ìròyìn The Sun ló gbé yẹn jáde. Ẹ jẹ́ ká wo ohun tí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó sọ, ìyún Kashim Shettima lọ́mà sọ̀rọ̀ lánàá òde ní pé àwọn mọ̀ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé lóòótọ́ àti lódodo àwọn ń gbìyànjú àwọn apá àbí tí àwọn nǹkan ti wọ́wọ́ àti ibi tí nǹkan ti bàjẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwòrán wọn dàbí ọ̀rọ̀ mẹkáníìkì ni o, báwọn ṣe ń wọ abẹ́ mọ́tò làwọn ń lórí mọ́tò, làwọn ń lo ẹ̀yìn, làwọn ń lọ́nú láti lè mọ ohun tí àwọn ṣe àti láti lè ṣe àtúnṣe tó tó àti ohun tó yẹ. Ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn àgàn báyìí, òun náà ni ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé oníkálukú wa, àwa náà la gbọ́dọ̀ kó ipa tiwa o. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a ní ìrúbọ kan láti rú o, ìfaradà láti faradà. Ibo làárẹ̀ nígbàkejì ààrẹ ti ń sọ eléyìí? Ó ń sọ eléyìí níbi ìpàdé àpérò kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní tinú ẹgbẹ́ òṣèlú APC láti sàmì sí ayẹyẹ ọdún kan eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń lò lórí àléfà lọ́wọ́lọ́wọ́ yìí. Níbẹ̀ ló ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ gbogbo ibi tí bàtà ti ń gbé ta Àwọn ènìyàn lẹ́sẹ̀ àti ibi tí orí ti ń gbé ta oníkálukú. Òróró báyìí òun náà ni àwọn ń wá káàkiri o. Báwọn sì ti ń wá òróró yìí láti lè bù síbi tí bàtà ti ń ta oníkálukú wa lẹ́sẹ̀ yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rè wípé a ní ipa tiwa láti kó, láti máa forí tì í, ká máa pariwo, ká máa kọ̀ǹpléènì, ká rárá máa forí tì í, ká sì máa ní ìmúmọ́ra. Kashim Shettima òun ló sọ eléyìí nílùú Àbújá lánàá òye. Ó ní ní kò pẹ́ kò pẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò ní ìtumọ̀, wípé kó ba lè ní ìtumọ̀, kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní ìtumọ̀, ń bẹ lọ́wọ́ gbogbo wa o, wípé ká máa forí tì í lọ bẹ́ẹ̀. Igbákejì ààrẹ ló sọ eléyìí bá náà má jẹ́ kórí wá wá pa. Ńgbà bá forí tì í títí tí ń borí bá pa, inú ẹ̀ ni wọ́n bí wa sí, inú ẹ̀ láti ń dàgbà sí bá àwa náà ti ń bímọ. Igbákejì ààrẹ ló sì ń sọ bẹ́ẹ̀ pé ká ṣe máa forí tì í lọ. Yẹ́sà yìí, èmi ò kọ̀ bẹ́ẹ̀ bá lè fi owó oṣù yìí ti tóṣù yìí bẹ́ẹ̀ bá fi ránṣẹ́ sí mi, èmi ó túbọ̀ máa forí tì lọ. Yín sì sọ fún àwọn aráalé náà pé ẹ jẹ́ àjọ máa forí tì lọ. Bàbá ọ ti ń ṣe nọ́mà báwọn ẹ jẹ́ ń kú òun bẹ̀ òjè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba. Ọ̀yẹ́bá sọ pé iye ọmọ téèyàn bá bí báyìí, òun náà ń bùkátà èèyàn náà sì ní wàhálà èèyàn. Bí ẹgbẹ́ òun òṣìṣẹ́ NLC bí wọ́n ṣe ń wọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni àwọn ẹgbẹ́ ASUU, ìyẹn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì lórílẹ̀-èdè wa Nàìjíríà, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ń dúnkokò pé ní kò pẹ́ kò pẹ́ kí ìjọba àpapọ̀ kan máa múra lẹ̀ orí kò yé ń palẹ̀ ogun mọ́ni. Ó ti tẹnu àwọn jáde báyìí pé kódà àwọn tí ń bẹ nílé ìwé tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ káwọn náà máa múra lẹ̀, nítorí pé kò pẹ́ kò pẹ́ yìí àwọn yóò daṣẹ́lẹ̀ tí ó sì sẹ́ni tí yóò kó lé àwọn lọ́wọ́ àfìgbà tó bá wọ̀n wọn láti kó, látàrí owó oṣù òṣìṣẹ́ oṣù 3.5 tí wọ́n jẹ àwọn tíjọba àpapọ̀ jẹ wọ́n, tí wọ́n tún sì kọ̀ láti san àwọn owó àjẹmọ́nú kọ̀ọ̀kan fún àwọn ni wọ́n ṣe sọ eléyìí. Àgbáríjọ ẹgbẹ́ òun náà ni wọ́n sọ wípé kò sí pé àwọn ti kó ipa tiwọn o, ipò wa jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà kí wọ́n wá kó ipa tiwọn. Bí ò bá ti sówó báyìí, kò sí iṣẹ́ ni o. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ kan tó jẹ́ kan lára àwọn adarí ẹkùn tó wá jẹ́ adarí ẹkùn ti ìpínlẹ̀ Èkó, yun Adélájà Odùkọ̀yà náà ló sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ àti máa lòyàn bí ẹrú, àwa kì í sì ṣerú ò ní pé ó di dandan ká sọ kí wọ́n sanwó wa, nítorí pé oògùn alágbàro kò kí ń gbẹ o, wípé alágbàṣiṣẹ́ ni wá, wọ́n sì gbọ́dọ̀ san owó alágbàṣiṣẹ́ wa. Ó tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ táwa ń sọ yìí kì í ṣòfegè o, kì í ṣọ̀rọ̀ ẹnu, nítorí ó wà lábẹ́ òfin wípé a lè fi ẹ̀dúnú wa wọ̀n nípa dídá aṣẹ́ sílẹ̀, kò sì sí òfin kan láti ilé ẹjọ́ kan tó dá àwọn lọ́wọ́ kọ́ láti máa dáṣẹ́ sílẹ̀. Agbáríjọpọ̀ ẹgbẹ́ ASUU òun náà ni wọ́n sọ eléyìí níbi ìpàdé wọn tí wọ́n ṣe nílùú Èkó ní àná yìí. Ẹ̀ẹ̀kan mọ́ palẹ̀mọ́lẹ̀ pé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti san owó oṣù wọn ilé tí wọ́n jẹ oṣù 3.5 àti àwọn owó àjẹmọ́nú kan, àwọn yóò dá aṣẹ́ sílẹ̀. Ẹ̀wọ̀n yẹn náà ni màmá fi káàdì ńlẹ̀ ní àárọ̀ òní yìí tà ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yìí Ojúmọ́ Aláyọ̀. Tó bá tún dọ̀la, ẹ tún máa pàdé wọn níbi tá a ti máa mú àwọn àkọ́tún ìròyìn wá fún yín lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé, ẹ bá wa pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó lọ fáfáfá. Olúṣọlá Olómiọgbọ́n ló ń sọ wípé òní àsàn wá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.